Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọlé padà lọ́la láti ṣe àgbéyẹ̀wò àbádòfin fún àtúnṣe ìwé òfin Nàìjíríà. Àwọn èèkàn gbé oríyìn fún Gómìnà Abíọ́dún. A rọ àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles láti jáwé olúborí. Ẹ káalẹ́ o. Ẹ wá nǹkan fìdílé láti gbọ́ àkójọpọ̀ àwọn ìròyìn tí a ní fún yín lónìí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ṣẹ́gun Adékọ̀yà lóníròyìn yín. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yóò padà sí ojú iṣẹ́ ní ọ̀la ọjọ́ 18 oṣù kínní ọdún 2022. Bí wọ́n ṣe ń wọlé padà yìí, wọ́n ní èròǹgbà láti bójú wo àbádòfin láti ṣe àtúnṣe sí ìwé òfin orílẹ̀-èdè yìí ní kánkán. Akọ̀ròyìn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Ignatius Nkwo ló jábọ̀ ìròyìn. Ìtìpẹlẹmọ́ ètò àtúntò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ni ó ti ń so èso rere. Ìwòye wá wípé ọ̀nà ìdókòwò ti yapa, bẹ́ẹ̀ ìrìn àjò sílẹ̀ òkèèrè fún ètò ìlera pàápàá ti dínkù gidigidi. Èyí ni èrè tí ó wà nínú àtúnṣe àwọn ilé ìwòsàn ọba jákèjádò ilẹ̀ Nàìjíríà. Mínísítà abẹ́lé fún ètò ìjọba Clement Agba tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lórí ètò iléeṣẹ́ ìròyìn NTA tí a mọ̀ sí Ẹ Káàárọ̀ Nàìjíríà. Joseph Hudson ló jábọ̀ ìròyìn. Àwọn èèkàn láwùjọ ti kan sáárá sí Gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí àbádòfin ètò ìṣúná ní ìpínlẹ̀ Ògùn. Àbádòfin tí wọ́n rí sí èyí tí ó ṣeé ṣe ní ọdún 2022 ni àwọn èèkàn sọ wípé yóò fìdí àwọn àṣeyọrí gómìnà múlẹ̀ dọ̀yìndọ̀yìn, ní pàtàkì ní ìhà ti ohun amáyédẹrùn, ètò ọ̀gbìn àti ti ẹ̀kọ́. Wọ́n ké sí gómìnà láti yànnàná àwọn ọ̀nà mìíràn tí owó lè gbà wọlé fún ìjọba. Hakeem Jimoh ló jábọ̀ ìròyìn.
Ní bíbojú wo àbá ìṣúná ọdún 2022 tí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún buwọ́lù ní ọjọ́ 29 oṣù Dìsẹ́mbà ọdún 2021, pẹ̀lú yíya iye owó gbòógì sọ́tọ̀ ṣẹ́ka ètò ọ̀gbìn, ẹ̀kọ́, ìlera àti ohun amáyédẹrùn, èyí tí ó fi ìpín dọ́gba 22 nínú ọgọ́rùn-ún fún ohun amáyédẹrùn, ìdá 16 fún ẹ̀ka ètò ẹ̀kọ́ àti àwọn mìíràn. Nígbà tó ń gbóríyìn fún ìṣèjọba Dàpọ̀ Abíọ́dún fún àwọn àṣeyọrí rẹ̀ ní pípèsè ohun amáyédẹrùn àti ilé ìgbé, nínú èyí tí Ààrẹ Muhammadu Buhari wá sísọ lójú rẹ̀ lẹ́nu àìpẹ́ yìí, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ sọ pé kí ìjọba tún ṣiṣẹ́ lé e lórí kí ó lè túbọ̀ mú ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí rókè kí ó sì fa ojú àwọn olùdókòwò mọ́ra. Lórí ètò ẹ̀kọ́, àwọn tọ́rọ̀ kàn ní ó yẹ kí ìjọba túbọ̀ gbé àwọn ètò kalẹ̀ tí yóò bójú wo yíya owó ìfẹ̀yìntì pamọ́ àti pípẹ́ tí owó ìfẹ̀yìntì máa ń jẹ́ sísan fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó jẹ́ olùkọ́. Lẹ́ka ti iṣẹ́ àgbẹ̀, àwọn ògbóǹtarìgì ní ẹ̀ka iṣẹ́ àgbẹ̀ ṣe dáradára gan ni ti bí ó ṣe pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ tí ó sì so ọ̀pọ̀ àgbẹ̀ mọ́ àwọn irinṣẹ́ ìgbàlódé, ẹ̀yáwó àti ilẹ̀ tó lọ́ràá, èyí tó pakún ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìdáṣẹ́sílẹ̀, àwọn oníṣòwò bójú wò ó pé èyí yóò túbọ̀ mú kí okòwò alábọ́dé rúgọ́gọ́ sí i. Pẹ̀lú bí ìpínlẹ̀ Ògùn ti gba ọ̀pọ̀ ẹ̀bùn ìdálọ́lá lẹ́ka ètò ẹ̀kọ́, ilé ìgbé, iṣẹ́ àgbẹ̀, ìkànsíra-ẹni lọ́nà ìgbàlódé àti ti ìmọ̀ ìjìnlẹ̀ lọ́dún 2021, ìgbàgbọ́ wà pé ọ̀pọ̀ àṣeyọrí yóò tún wáyé lọ́dún 2022 gẹ́gẹ́ bí àbá ìṣúná ọdún 2022 ti fi hàn láti lè jẹ́ kí àwọn olùgbé ìpínlẹ̀ yìí jẹ mùdùnmúdùn ìjọba àwa-arawa síwájú sí i.
Ẹ káàbọ̀ padà. Òṣèlú tún ti ń gbòde kan lórílẹ̀‐èdè Nàìjíríà bí àwọn olùdíje ṣe ń gbáradì fún ìdìbò ọdún tó ń bọ̀. Bí àwọn òǹwòye ṣe ń gbé àwọn ọmọ oyè yẹ̀wò ní oríṣiríṣi àtúntò àti àkójọ ẹgbẹ́ ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n èyí tí ó ṣe pàtàkì ni ipa tí òṣèlú ní lórí àwọn mẹ̀kúnnù láwùjọ. Ìwádìí yìí ni Adéníyì Táíwò ṣe tó sì jábọ̀ wípé kí gbogbo olùdìbò fi ọgbọ́n ṣe é. Lẹ́yìn ìdánudúró díẹ̀ yìí, a ó mú ìròyìn eré ìdárayá wá fún yín.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Pé kókó lẹ́gùn yán ṣùkú lọ́kọ̀ àgbàdo ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀ ọ̀kan gbòógì níléèwé gíga Àtìbà Yunifásitì ń ṣe.
Tá a bá ní kẹ́dàálẹ̀ kẹ́tùsà bí òṣùmàrè ṣe yọ téńté láwọ̀ sánmọ̀ ní Àtìbà Yunifásitì tó kalẹ̀ sílùú Ọ̀yọ́ ṣe yọ láàrin àwọn akẹlẹgbẹ́ rẹ̀. Ìwé ẹ̀rí wọn múnádóko, ètò ẹ̀kọ́ wọn sì mọ́yẹ́ lórí.
Pẹ̀lú àwọn ètò ẹ̀kọ́ bíi nursing science, medical laboratory science, public health, accounting, economics, agricultural extension and rural development àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìwọ tó o bá ti gba 140 máàkì 140 níbi ìdánwò UTME tàbí jù bẹ́ẹ̀ lọ, tó sì tún wá ní credit 5 tó yanrantí nínú ìdánwò WAEC tàbí NECO, tara ṣàṣà kó wá darapọ̀ pẹ̀lú iléèwé Àtìbà Yunifásitì. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó lè pèsè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí:
08103494152 tàbí 08038579822.
Tàbí kó o kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.atibauniversity.edu.ng.
Àtìbà Yunifásitì, ọ̀kan pàtàkì lára yunifásitì tí ìjọba Nàìjíríà lù ló ń tẹ̀.
Ẹ káàbọ̀ padà lórí eré ìdárayá lónìí. Òde eré ni fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà Super Eagles nínú ìdíje eré bọ́ọ̀lù ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON 2021, èyí tó ń lọ lọ́wọ́. Àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù yánu láti sọ wípé àǹfààní ìfakọyọ ṣí sílẹ̀ fún orílẹ̀-èdè yìí ní ìhà ìgbábọ́ọ̀lù sínú àwọn. Akọ̀ròyìn Kẹ́hìndé Àmẹ̀lẹ́ jábọ̀ wípé tí àwọn agbábọ́ọ̀lù ọ̀hún bá lè kápá ìmẹ́lẹ́, ó ṣeé ṣe kí wọ́n gba ife náà lẹ́ẹ̀kẹrin. Ǹjẹ́ a ò rí jù báyìí lọ nínú ìròyìn wa lálẹ́ òní? Ká tó máa lọ, ẹ bá gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin wọlé padà lọ́la láti ṣe àgbéyẹ̀wò àbádòfin fún àtúnṣe ìwé òfin. Àwọn èèkàn láwùjọ gbé oríyìn fún Gómìnà Abíọ́dún lórí ìṣúná 2022. A rọ àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles láti jáwé olúborí. Ṣẹ́gun Adékọ̀yà ló ti ń jábọ̀ ìròyìn. Ó dàárọ̀ o.